نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله صلوات ربي وسلامه عليه. أما بعد، عباد الله، نهنئ أنفسنا بأن بلغنا الله عز وجل نهاية شهر رمضان، وقدرنا سبحانه وتعالى ممن يحتفون ويحتفلون بعيد الفطر المبارك، وهو المسؤول عز وجل أن يتقبل منا صاهي الأعمال، وأن يعيد علينا شهر رمضان أعواما عديدة وأزمنة مديدة بالخيرات والمسرات. عباد الله، ومما ثبت عن نبيكم ونبينا محمد صلى الله عليه وسلم أنه صعد المنبر يوما فقال آمين ثلاث مرات. قال الراوي: فلما نزل من المنبر سألوه فقال صلى الله عليه وسلم: أتاني جبريل آنفا فقال: رغم أنف امرئ أدرك رمضان أو أدركه رمضان فلم يغفر له. قال: قل آمين. قال النبي صلى الله عليه وسلم: فقلت آمين. Adúpẹ́ Ọlọ́run ọba wa, àtọrọ àlékún kí Ọlọ́run àti àánú rẹ̀ kó máa bá annabuwa Muhammad sallallahu alaihi wasallam, kó kárí gbogbo àwọn ará ilé annabi àtàwọn sàhábé annabuwa Muhammad sallallahu alaihi wasallam, àti gbogbo ẹni tí ó bá gbéṣẹ́ kúrò lórí bí annabi àtàwọn sàhábé rẹ̀ gbé lé eléyìí tá ń pè ní kẹ́yìn ọmọ tẹ̀lé súnnà annabi Muhammad sallallahu alaihi wasallam. Abẹ́lọ́n subhanahu wa ta'ala ọlọ́mọ yà wà náà kó nù wọ́n o, àmín. Akígbọ́ akí ara wa pípa kú oríire. Ọlọ́ni abẹ́rẹ́ Ramadana pẹ̀lú àlàáfíà, ó sì kádàrá pa wà nú àwọn tí ọgbà àwẹ̀ náà tó fi dópin. Kọ́dà lánàá tá ń sọdún, ó tún ṣe rọrùn fún wa, àwà nú àwọn tí ń sọdún tí ń dunnú gẹ́gẹ́ bọ́lúwọ́ bá ti yọ̀ǹda fún wa. Eléyìí tọ́pẹ́ o, Olúwa dúpẹ́ o. Àwa bẹ̀ Ọlọ́run subhanahu wa ta'ala, ọ̀pọ̀lọpọ̀ ọdún Ramadan, Eidul Fitri, àwẹ̀ Ramadan, ọlọ́mọsàjá ṣe láyé, kà ṣe láyé rọrùn. Gbogbo èyí tá a wá ṣe nínú Ramadan tó lọ iná, ọlọ́mọsà gbà lẹ́sìn fún wa o, ọlọ́nkọ́ gbà lẹ́sìn fún wa o. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ẹnu tí a fi ránra wa létí ní kútúbà tòní, òun ní ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lójú ayé annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n là nábi gun mímbàrí láti báwọn èèyàn sọ̀rọ̀ bóyá bí ìjọ jímá. Àtàwọn ríjọ náà ni pé sàdédé lànàbí ń sọ pé àmín. Ìtumọ̀ àmín bẹ́ẹ̀ náà ti máa ń ní pé ọlọ́nkọ́ gbà bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. Ìtumọ̀ àmín náà nù tọ́lọ ní kémèrè ọmọ wí gbogbo ìgbà tí ìmáàmù bá kí ó débi wala dọ́ọ̀lìn, àdúrà tí ìmáàmù ṣe fún ọ àti fúnra rẹ̀, òun náà lọ́lọ́ ní ọ̀sàmì súnà nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀dá pẹ̀já mọ́. Àmọ́ nẹ́bí òkè fátí à ń jọ yìí, ogun mẹ́mbà rí wọ́n rò pé yóò ṣe kútúbà, má kọ́kọ́ ń tọ́kọ́ wí ni pé àmín. Wọ́n ló ṣe bẹ̀rẹ̀ mẹ́ta.
Àwọn aṣíwájú àwọn sọ̀hábí anábùwà Muhammad sallallahu alayhi wa sallam, kò sí nǹkan kan tí àwọn fojú fò ní tí ó wúlò fún wọn láyé àti lálùkìyàmà. Wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ bá nábì ti parí kútùbà tó gbọ́lẹ̀ kó lórí mẹ́mbàrí tán, sa'aluhu, wọ́n bí anábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Ah, èyí tẹ́ tún ṣe lónìí yìí, àìrí yín kẹ́ máa ṣe bẹ́ẹ̀. Àmì lẹ́sẹ̀ lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ ti gun mẹ́mbàrí. Ànábì ní bẹ́ẹ̀ ni sallallahu alayhi wa sallam. Ó ní bẹ́ẹ̀ ti rí mi tí mo gun mẹ́mbàrí ni, àtàníyà Jibril, malaika Jibril sọ̀kalẹ̀ wá bá mi. Gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run, ànábì nìkan ló lè rí Jibrilu. Àwọn èèyàn tá isa ànábì Ọlọ́run à lè rí. Kí ni Jibrilu wá wí fún mi ń jọ náà? Ànábì sallallahu alaihi wasallam ó ní Jibrilu ló pa mí láṣẹ pé kí n pé àmín, kí n sàmí, èmi náà sì sàmí. Wọ́n ní Jibrilu àdúrà wo Jibrilu sí? Ó ní Jibrilu ń sọ ń jọ náà pé ragma anfu mri'in adrakahu Ramadan aw adraka Ramadan falam yughfar lahu. Jibrilu ní ọmọ sí fẹ́ni náà, tẹni náà bàjẹ́, òfò ńláńlá sí ọ̀pàdánù. Ẹni wo? Ẹni tí Ramadan bá láyé ń sì ń ka ẹni èjì ẹ̀ta, Ramadan sì fi pé 30 irú ìta gbà lọ́dún yìí, Ọlọ́run sì forí ẹ̀ṣẹ̀ tí ẹ̀ jìn ní gbogbo Ramadan tẹ́ lọ. Kọ́dà Jibrilu ṣépè fẹ́ nìyí, ó tún wá ní kí n pé kọ́lọ́run gbà bẹ́ẹ̀, kí n pé àmín. Ee jàmá mùsùlùmí, ọlọ́lọ́mọ iye èèyàn tí gbépè lápè ní bá dùà lápè ní tọ́sẹ̀ lórí wọn ní Ramadan tó lọ yìí, ọlọ́mọdé bẹ́ẹ̀ nù wọn. Àmọ́ ẹ dákun, ẹni tí irú ẹ bá ṣẹ mọ́lá ní Ramadan tọdún yìí, ọlọ́njẹ́ a máa bẹ dáadáa dẹ̀ mí. Orí burúkú ni o, ọlọ́mọdé aṣọ orí ibú. Kọ́lọ́wọ́n tẹ́ àánú rẹ̀ kalẹ̀ bó ti tẹ́ kalẹ̀ nínú Ramadan, kọ́ tẹ́ àforíjì rẹ̀ kalẹ̀ bó ti tẹ́ kalẹ̀ nínú Ramadan. Káwá rẹ̀ ni tí ó máa wò lókèrè báyìí, tí ó máa rí kọjá lára rẹ̀, tí ó máa bá tiẹ̀ lọ. Níta nẹ́bí ń wínú tí Jibrilu wínú. Olúwa bá sílẹ̀kùn àánú rẹ̀ kalẹ̀ àtọ̀sán àtòru ní gbogbo Ramadan ni. Gbogbo tí mú yẹn sórí ire, Olúwa sọ ní rọrùn. Kọ́dà nù hadith anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, wa suffidati shayatin. Kọ́dà Ọlọ́run dé àwọn èṣù náà ń gbèkùn. Ọlọ́run á ní wọ́n tilẹ̀kùn jahannama, Ọlọ́run á ní wọ́n síta aljanna. Ẹ̀dàkùn bọ́lọ̀ ń bá wá ṣe gbogbo eléyìí, àwọn atúnrẹ́ nìkan tí ń lọ kanlẹ̀kùn náà, sẹ́rí pé Ọlọ́run má jẹ́ yẹn ó sórí ibú o. Àmọ́ ẹ̀dàkùn jàmá mùsùlùmí, ọ̀rọ̀ Ọlọ́run òun lélẹ́yìí tó fẹ́ràn màláìka Jibrilu sanabuwa Muhammad sallallahu alaihi wa sallam. Annabi náà sì jíṣẹ́ fẹ́mi pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bá ti ká fúnra wa yìí. Ẹ̀dàkùn ọ̀dọ́wọ́ wa, opportunity ńláńlá òun ló so Ramadan o. Kọ̀ wá dáa kọ́ máa wọlé kọ́ máa jáde kí n ti gbogbo ntọ́lọ́ ń tẹ́ kalẹ̀ láàánú Níkẹ́ láforíjìn kéèyàn máa nípìn bẹ́ẹ̀ ọlọ́mọdé àárí. Àmọ́ ẹ mo ti wí púpọ̀ nọ́ọ̀mà nẹ́bí Ádámà ibi tí wọ́n wà nù, ibi tí wọ́n wà nù, ọlọ́nkọ́ mọ́sá ṣàánú wa. Tọ́ àwa tá a wá lérò kọ́lọ́ mọ́sá ṣe bẹ́ẹ̀ wípé a Ramadan yìí mo gbìyànjú bí n ti ń gbààwẹ̀ lọ́sàn-án, bọ́bá dalẹ́ náà àjọ ń kí asámú ni, kọ́dà ń kó tó di mẹ́wàá gbẹ̀yìn ń gbìyànjú, mo ti lágbára mọ́, èmi náà ń kírun lóru, èmi náà ń yan náfìlà, ń kí al-Qur'an al-Karim. Ọwọ́ àdọ́wọ́ wa. Wa mimma tawatara 'ani as-salafi rahimahumullahu ta'ala. Inú àkọọ́lẹ̀ tá a bá lọ́dọ̀ àwọn ẹni ìṣáájú ẹni rere, òun ni pé inú àpẹẹrẹ tá a fi mọ̀ pé Ọlọ́run gba tútú bá yàn nínú àwẹ̀ àbígbà míì, nínú àpẹẹrẹ tá a fi mọ̀ pé gbogbo ní téèyàn ṣe níṣẹ́, ó kírun, ó gbààwẹ̀, ó ṣe sàárà, ó kí lóru, ó kí lọ́sàn-án, wọ́n lápẹẹrẹ tá a fi mọ̀ al-istimraru ala al-amali salih. Òun ni kó ipé lẹ́yìn àwẹ̀ yìí irú iṣẹ́ dáadáa yóò bọ́ lọ́wọ́ yàn mọ́, àpẹẹrẹ gbígbàdúrà ni o.
Àwọn mẹ́ni Ọlọ́run forí jìn, àmẹ́ni tí ò fi jìn, ọlọ́mọ́sá kàwá kúnlẹ̀ tọ́lọ́run forí jìn. Àmọ́ àwọn àlùfáà bí wọ́n ti ṣàánú wa tí wọ́n ta làákà ìwà jí, wọ́n ní furasí rẹ̀ kémi náà furasí ra mi. Gbogbo ń tó ṣe nú àwẹ̀ tí wọ́n náà rí pé Alhamdulillah, èmi náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bomi sí lójú tó dìde kásùbá. Èmi náà ni jàmáà mi ọ̀já wákàtí 5 lójúmọ́. Èmi náà ni mo lè mú ebi mára láti àárọ̀ dálẹ́. Àwọn àlùfáà alápẹẹrẹ tó fi mọ̀ pọ́lọ́ ń gbà á, ó ti yọ ọ́ pò ní ìjọ olórí ibú, ó ti wà ní ìjọ olórí ire. Òun ni kí irú sẹ́báyọ̀ ọmọ bọ̀ lọ́wọ́ yàn mọ́. Ẹ dákun jàmá mùsùlùmí. Challenge ńláńlá nù ní fẹ́ni kọ̀ọ̀kan wa o. Wàláì challenge ńláńlá ni. Àná kèjọ àná náà lọ tá a sọdún. Ọlọ́lọ́mọ yé bí ẹlòmíì ti rìn lẹ́nu àná òun náà sóní. Ọfẹ́ lè pé gbogbo ọtí tó wọn ò mú lóṣù kan, àná sóní òun lòun ó mú gbogbo ẹ̀. Gbogbo zina tí ò ṣe fóṣù kan, ọfẹ́ lè pa àná sóní òun, àfi káwọn ó ṣe gbogbo ẹ̀ pọ̀. Àpẹẹrẹ pé yóò sóríire náà àwẹ̀ ni o. Ọlọ́mọsí wa lórí ibú. Ẹ dákun, wọ́n ní òkùnkùn ò ní kùn kó nínú ọmọ mọ̀nú, àwọn Yorùbá ló wí bẹ́ẹ̀. Ó sì bá hekima mu. Wọ́n kálukú lọ́mọ rẹ̀, ìwọ náà mọ̀rú lẹ́bù ìmánì rẹ̀ káwé ó tó dé. Ọmọrú lẹ́bù ìmánì rẹ̀ nínú àwẹ̀, mọ́jọ tó já wálẹ̀ mọ́. Gbìyànjú kó tó máa lékún sí ní. Anábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Anábìlẹ̀ ríṣẹ́ tó dùn mọ́lọ́n tọ́lọ́n fẹ́ràn jù. Ahabbul a'mali ila Allah adwamuha wa in qalla. Anábìlẹ̀ ríṣẹ́ tọ́lọ́n fẹ́ràn jù lọ́dọ̀ ọmọ anábì Adama, òun lèyí tó ń ṣe continuously, kò jẹ́ ọjà, kọ́dà bọ́ mọ níwọ̀n bá, kọ́dà bọ́ mọ níwọ̀n kékeré. Náfìlà araka 10, 20 lẹ́yìn ẹnu àwẹ̀, àwẹ̀ sì tán ọ̀rá yè mọ́, kọ́dà bó ṣe méjì méjì tó jẹ́ ọjà. Ànábì ní tọ́lọ̀ ń fẹ́ nu. Ọ̀n gbà àwẹ̀ nù Ramadan lóòótọ́ fódìdí 30 ọjọ́. Ramadan lọ, kọ́dé ìwọ̀ ní kéèyàn ọmọ gbàwẹ̀ 30 ọjọ́ míì, Olúwa kọ̀kọ́ wa kọ̀ ní á ṣe bẹ́ẹ̀. Àmọ́ wá láwọn àwẹ̀ kan bí wọn náà bá dún ní mọ́yún, èyí tágbára rẹ̀ bá ká ń bẹ̀, Ànábì ní tọ́lọ̀ ń fẹ́ fún ọ̀nà. Ọmọ gbàwẹ̀ ọjọ́ Monday, bọ́ba tún lágbára ọgbà tàlàmísì pẹ̀lú ẹ̀. Bọ́ọ̀bá tún lágbára ọmọ gbàwẹ̀ ọjọ́ 13, ọjọ́ 14, ọjọ́ 15 ní gbogbo oṣù ojú ọ̀run. Àwọn àwẹ̀ tí ó tún máa wálẹ̀ kan lọ́dún, àwẹ̀ ọjọ́ Àràfá, ọlọ́mọsáàjá máa bẹ dáadáa, òun lèyí tó tún súnmọ́ nísìnyí lẹ́yìn bí oṣù 2 àtọjọ́ díẹ̀. Àwẹ̀ Aṣúra ń bẹ, àwẹ̀ Tásúà ń bẹ. Ẹ dákun, gbogbo àwọn nǹkan wọ̀nyí èèyàn fi sòrí rẹ̀ ni o. Àkáǹtì ni téèyàn ń dẹ́pọ́sìtì nǹkan sí tó ń kálukọ́ gba tiẹ̀ lálìkìyámà o. Ní gba tiẹ̀ o, wọn náà ní gba tèmi. Ọmọ ò lè withdraw nú àkáǹtì bàbá rẹ̀ bàbá dọ̀dọ̀ Ọlọ́run. Kọ́dà bàbá ò lè pé bẹ́ẹ̀ ni mo bí ọ, mú chẹ́ẹ̀kì wá mú díẹ̀ ń bẹ́ẹ̀, kò ṣeé ṣe o, torí ẹ̀ lọ́lọ́run fi rán àwọn ànábì Ọlọ́run sí wa pé wọ́n kìlọ̀ fún wa o. Bọ́ńkálukú bá ti ṣe mọ́ bẹ́ẹ̀ náà ni ọgbà mọ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á tì síwájú. Ẹ jẹ́ kí Rọmọdọ́nù bọ́lọ̀ ti lórí fọ́ọ̀mù wa yìí, ẹ má jẹ́ á tún padà síbi a ti ń bọ̀ o. Àpẹẹrẹ oríire òun ni bẹ́ẹ̀ yẹn bá soríire kó tún máa wá lékún lóríire náà, bẹ́ẹ̀ ni kọ́lọ́ mọ́sá àṣẹfẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹ̀kọ́ pọ̀ tá a kọ́ nu Ramadan. Nínú ọbẹ̀ ẹ̀kọ́ tá a kọ́ òun ni pé àsóṣeéṣe fún ọ kò ju ọwọ́ àtẹsẹ̀ rẹ lẹ̀ fọlọ́run, kò lè. Ọlọ́run ò rí ọ níkọ̀rọ̀ yàrá rẹ̀, ó sì dín omi mu fọ́gbọ̀n ọjọ́. Ẹnìkan ọmọ bọ́ jẹun tó nẹ́nu nù, ó sì jẹun níkọ̀rọ̀. Ọjú ojú sẹ́lẹ̀ fọ́lọ́run nù. Ìwọ tó wá lè ṣe léyìí fódìdí 30 ọjọ́, dákun gbìyànjú ń bẹ àwọn nǹkan tó kù náà. Gbogbo tó kù lọ́wọ́ rẹ tí wọ́n náà mọ̀ pọ́lọ́wọ́n ọ̀fẹ́ lọ́ọ́ jùlẹ̀ torí tọ́lọ́run. Àǹfààní ńlá ní ó jẹ́ fún ọ láyé, pàtàkì jùlọ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ẹ dákun, inú ẹ̀kọ́ ńlá ńlá tí Ramadan kọ́ wa òun ni pé nothing is difficult. Tó bá máa tó ń sùn, èèyàn máa wo téèyàn ń fojú sùn. Èyí ṣe tó ń fi bí parẹ́, èyí ṣe tẹ́nìkan kan ò rí ọtọ̀ jẹun ní kọ̀rọ̀ kó déta kọ́ pọ́n gbáwẹ̀, torúpọ̀ mọ̀pá wa kọ́ ló ń wò, torí tiwa kó fi ń gbà. Bọ́ ọba parọ́ fáwa pọ̀ gbàwẹ̀, Kọ́dà bó tó dì sínú tá a fún ọ ní sínú tó bá wá sínú, èyí wọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wà. Àmọ́ kí ló dé tí wọn náà ṣe bẹ́ẹ̀? Ẹ̀dá kan ẹja bẹ̀rẹ̀ wa ń béèrè ni. Tọrọ mọ̀ pé torí tọ́lọ́n lọ fi ń ṣe ni. Gbogbo ń tà ń ṣe náà ẹja máa láníyàn báyìí. Èèyàn rí o, èèyàn ò rí o, wọ́n gbọ́ o, wọn ò gbọ́ o, ẹnìkan mọ̀ o, ẹnìkan ò mọ̀. Irú tó practice inú Ramadan ẹni náà máa ṣe yóò pè rẹ ní lálùkìyàmà, kọ́dà látàyé ń bì náà. Ọlọ́mọsà ṣe ń rọrùn fún wa. Ẹ̀wọ̀nú ẹ̀kọ́ ńláńlá tá a kọ́. Ramadan madrasatun, ilé ẹ̀kọ́ lóṣù Ramadan. Ọlọ́lọ́mọ iye gbàtẹ́lómi ti sí Alkùránì wò tó kéwò, àmọ́ gbàtà àwẹ̀ dé kíní kan tí òun náà gbé, ah, odidi Ramadan kí ọmọ wa ké Kùránì. Kọ́dà ààrẹ ni ó kéjẹ kan lọ, ààrẹ ni ó kéjẹ méjì lọ, àsìrẹ́ ni tí ò lè parí ọ̀kan pẹ̀lú ọba ike bá gbára rẹ ti mọ́nu, Ọlọ́run ọgbà bẹ́ẹ̀. Àmọ́ the point ni pé sọ́tún di Ramadan ọdún mi ò tó sí Kùránì wò, kódà bẹ́ẹ̀ o. Ẹ dákun, inú ẹ̀kọ́ tó yẹ kí Ramadan ọkọ̀ ọkọ̀ mọ́jẹ ọgbọ́, òun ní bó ti mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run èèyàn máa gbé, èèyàn máa kà, èèyàn máa sì. Dákun gbìyànjú. Rántí àdíthà Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí mo kà fún ọ lẹ́ẹ̀kan ni, ahabbul a'mali ila Allah adwamuha wa in qalla. Kọ́dà bọ́ ọ̀ráyè ju péjì ẹyọ kan lọ, Ọlọ́run bá mọ̀ pọ̀ ọ̀ráyè jù bẹ́ẹ̀ lọ, ó ti tó. Àmọ́ jẹ́ wà continuous. Má jẹ́ báwọn nìkan tí máa pé Ramadaniyun, àwọn tí sin lọ́n gba Ramadan tí ó máa sẹ́ lẹ́yìn Ramadan, má wà nù wọn o. Ọlọ́mọdé ní kọ̀ọ̀kan wọ́n bẹ nù wọn. Ẹ̀rí nù ẹ̀kọ́ ńláńlá tí Ramadan kémi pẹ̀lú rẹ̀. Gbogbo wa la di tọrẹtọrẹ, gbogbo wa la dẹni tí ń ṣàánú, gbogbo wa la dẹni tó mọ̀ pé jẹ́mi náà tọrẹ, jẹ́mi náà ṣe sàárà. Gbọ̀nkàlùkù ti lágbára mọ́, ẹni ó ní púpọ̀ sí tọ́gbọ̀n ọjọ́ ìfi kulẹ̀. Ẹlòmí ń dáná oúnjẹ fáwọn èèyàn tí wọ́n ń jẹun. Ẹni tí ó lágbára bẹ́ẹ̀, bọ́bá mú làbídùn méjì wá mọ́sálásí, yóò fẹ́ nìkan gbẹ̀yìn náà sínú. Mẹ́jẹ́ kọ́ yọ bọ́mọ lọ́wọ́. Bọ́lọ̀ ti fẹ́ ká máa gbé gbogbo ọjọ́ ayé wa nù. Gbogbo ń tọ́ bá ní ṣíà rẹ̀ pẹ̀lú ọmọ làkejì rẹ̀. Ẹ̀rántí àwọn tẹ́bi ń pa bẹ́yìn bá lóúnjẹ ńlé. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì lẹ́ni wọ́n ṣe mùmínì òdodo, kìí ṣe mùmínì tó pé o. Ẹni ó sùn, mambata, ẹni ó sùn tóun jẹun tó yó, wàjáruhu ja'ihum, ó sì mọ̀ pé àwọn tí ń bẹ ní the next door, ebi ni wọ́n sùn. Ànábì ní bí ìmánì bá ń bẹ lára àyàn, ó yẹ kó táyàn jí. Kí ló Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wí fún wa? Òun ni pé nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ nú àwẹ̀, ká rántí ara wa, ká rántí ẹni tí ò ní tó wa pẹ̀lú owó, ká rántí ẹni tí ò ní tó wa pẹ̀lú oúnjẹ. Gbogbo ń tá a bá ní, ká máa fún àwọn èèyàn tọ́lọ́run ò fún tó ti wa. Inú àwọn ẹ̀kọ́ ńláńlá tí Ramadan kọ́ wa ni. Ẹ dákun, ẹ má jẹ́ léyìí náà bọ́. Bó ti lágbára mọ́, èyí tó dáa ní kọ́ máa ṣe continuously. Ọlọ́mọṣà ṣe ń rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin fastaghfiruhu innahu huwal ghafurur rahim. الحمد لله، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. ومما تعلمناه في هذا الشهر الكريم، شهر رمضان الذي أنزل فيه القرآن، أن كثيرا من الناس توجهوا إلى بيوت الله في أماكن مختلفة يستمعون إلى آيات الله وإلى أحاديث رسوله صلى الله عليه وسلم. فعليكم بالاستمرار في هذا المنوال، فإن القرآن الكريم رسالة أرسلها الله عز وجل عن طريق نبيه إليكم. ومما تعلمناه في هذا الشهر الكريم أن الرجل قام بمسؤوليته تجاه أهله، يشتري الطعام ويوفر لهم كل المستلزمات، والمرأة قامت بواجبها، تطبخ ليلا وتطبخ في ساعة الإفطار من غير تعب ولا ملل.
Fastamirru ibadallah, hadha alladhi arada Allahu bikum wa lakum. Nafa'ana Allahu wa iyyakum bima ta'allamnahu fi hadha ash-shahr al-fadil. Ẹ̀rí nù tá a ṣe láǹfààní ẹ̀yẹn rúṣin Ọlọ́run nínú oṣù àwẹ̀ tó lọ yìí, òun ni pé òǹkàlùkù lọ́dẹ̀ tí ń gbọ́ wá sí, yọ́ lọ tafsiru, yọ́ lọ wá sí, yọ́ lọ hálíkọ̀, yọ́ lọ prógrámù nínú Ramadan. Eléyìí ò gbọ́dọ̀ parí bí Ramadan náà bá tán. Ẹ dákun, ẹjá mọ̀ pé Al-Qur'an al-Karim ọ̀rọ̀ ni tọ́lọ̀ ń fi ránṣẹ́ sí wa, ọ̀fẹ́ àmọ́ tó ń wí ń bẹ̀ ni. Báyọ̀ ọmọ ń bi káka máa ké, ká má gbọ́túnmá rẹ̀, ká má máa ti ń wí. Ẹ dákun, nínú ẹ̀kọ́ tá a kọ́ nu Ramadan náà tọ́lọ̀ ń jẹ́ kọ́ kọ̀ntínú pẹ̀lú wa ní máa wo mẹ́sẹ̀jì Al-Qur'an o. Kọ́dà bọ́ ọ̀bá wá rí wá sí tọ́ lọ, ó ṣe translation ni wọ́n náà lè mú ní gbogbo èdè, gbogbo èdè tó bá wulẹ̀ ọgbọ́, gbogbo ẹ̀ lọ́lọ́run ti ṣe ń rọrùn tí wọ́n tó Al-Qur'an sí. Bọ́ bá ké péèjì kan, kọ́dà bó ṣe half a page lọ́wọ́ á rí túmọ̀ rẹ̀ yẹ̀wò pé ẹ́n àṣẹ ń tọ́lọ̀ ń wí ni bọ́lọ̀ ti fẹ́ fún wa nù. Ẹ̀rí nínú àwọn ẹ̀kọ́, àwọn ẹ̀kọ́ náà pọ̀. Àwọn ẹ̀kọ́ tí a kọ́ nu Ramadan náà, atọ́kùnrin àtobìnrin gbogbo wa la mójúṣe wa. Bàbá tí ìrànjẹ ilé tẹ́lẹ̀, ọmọ pé nínú àwẹ̀ yẹn máa ra jẹ sílé bó ti lágbára mọ́. Wọ́n bá dẹ̀yìn àwẹ̀, ẹ má fi ṣíṣe bẹ́ẹ̀ lẹ̀ bọ́lọ̀ ti fẹ́ nu o. Àwọn obìnrin ẹ̀tọ́ àwọn náà sojúṣe wọn ní àwẹ̀, wọ́n dáná fún wa ń sáàrì. Wọ́n bá dásìkò sínú táwa jòkó kalẹ̀ kó ti rẹ̀ wá, ìgbà oníṣẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ọlọ́mọṣàṣàn gbogbo wọn lẹ́san dáadáa, gbọ́gbà lẹ́sìn fún wọn. Gbogbo ọkùnrin tí òun náà wá ṣe ń tí ọ̀rọ̀ ìyàwó rẹ̀ lọ́rùn, kọ́dà síbí ló níbi ní iyọ̀ ní epo ní oúnjẹ ní tóun náà pèsè rẹ̀, ọlọ́nkọ́ mọ́sá àgbà lẹ́sìn fún gbogbo wa. Àmì ẹ̀dàkùn bọ́lọ̀ ti fẹ́ ká máa gbáyé nu, ẹ má padà sí gbé ayé tí ọ̀gbá òfin Ọlọ́run mọ́ má. Kéèyàn máa wá lọ yọ jẹun ní rẹ́sítọ́ráǹtì, ọmọ bèbè ń pa àwọn aráalé òun lé. Ìgbésí ayé kí ìgbésí ayé ni. Gbogbo ń tọ́ bá ní bó tilẹ̀ kọ́ mọ ìwọ àtàwọn ìyàwó àtàwọn ọmọ rẹ̀ náà ní ẹjọ́ jẹ́. Ẹ̀yin ìyàwó ẹ̀yin náà mọ báwọn ọkọ yín ti mọ ẹnu èyí tí wọ́n bá gbé fún yín náà tẹ́ mọ̀ kí bá gbára wọn ti mọ, ẹ fi fẹ́ jẹ́, ẹ fi dùnnú gbà á. Eléyìí lọ́lọ́run fẹ́ fáwa mùsùlùmí o. Ẹ dákun, àwọn ẹ̀kọ́ náà pọ̀, àmọ́ àkòrí rẹ̀ ni pé dákun, májọ jẹ́ pé Ramadan kan dé ọ lọ, gbogbo ń tọ́ kọ́nù Ramadan yìí ó wá parẹ́ lẹ́yìn ìjọ kan, ìjọ méjì, àbí lẹ́yìn oṣù kan, oṣù méjì. Ọlọ́mọṣà ṣe rọrùn fún mi àtẹ̀yìn. Tọ́ nínú àwọn ẹ̀kọ́ ńláńlá tí Ramadan Kẹ́mi pẹ̀lú rẹ̀. Bí wọ́n bá ń ṣe wáàsí fún wa pé àlìkìyámà máa fẹ́ dé, Ramadan náà tó lẹ́rìí. Níjọ́ lèmi pẹ̀lú rẹ̀ ń sọ pé àwẹ̀ kóṣù 6, àwẹ̀ kóṣù 4, àwẹ̀ kóṣù 3, ó ọ̀sẹ̀ kan àwẹ̀ kú, àwẹ̀ kọ̀ọ̀la, ọmọ tó ti dà àwẹ̀ di àwẹ̀ àti gbà àwẹ̀ kọjá, ó di jẹta, ọ̀dà náà. Ńgbà ọba yẹ ó kó dosù kan, ńgbà ọba yẹ ó gbà á, ó ti dosù 2, ó dosù 4 tá a gbà àwẹ̀. Wàláhì bọ́rọ̀ ní ayé ti mọ́nu. Wẹ́rẹ́ báyìí náà ni ní tó ń kálukú dé, ọlọ́mọsàdì kọ́ kásẹ̀ rí mọ́ kó wá lọ́wọ́, kọjá sí lọ́wọ́ ọba pẹ́. Àmọ́ ẹ dákun jàmá, ara ẹ̀kọ́ Ramadan ni o. Wẹ́rẹ́ báwọn náà ni. Bó ti ń wo wájú tá ń wo Ramadan náà wájú lọ́jọ́ díẹ̀ sẹ́yìn, tá a tún ti ń wẹ̀yìn tá a ti ń rí lẹ́yìn nísìnyí, báyìí kìyàmọ̀ tó ń kálukú ti dénú o. Kó ń kálukú wa múra kalẹ̀ bó ti múra páwẹ̀ ń bọ̀. Ẹ dákun, ẹ jẹ́ á máa pèsè àlìkìyàmọ̀ náà kalẹ̀. Bí sì là pèsè fálìkìyàmọ̀ òní sí olóore. Ìrun rẹ, ààwẹ̀ rẹ, ìsọ̀rọ̀ tó dáa rẹ lẹ́nu, ìfojú rẹ kó ń tọ́lọ ní owó, ìgbójú rẹ kó ń bi tó ní ọmọ wò, ìgbétí rẹ kó ń bi tó ní ọmọ gbọ́. Ee, ntọ́lọ́wọ́n bá fi pọ́n lé gẹ́gẹ́ bí ọmọkùnrin àtọmọbìnrin lábẹ́ rẹ, má lò síbi tọ́lọ́wọ́n ọ̀fẹ́. Gbogbo eléyìí níta fi palẹ̀ àlìkìyàmọ̀ mọ́nu o. Bẹ́ẹ̀ bá sì ń tanra rẹ̀ pé ó sì jìnnà, àwọn sì kéré, ọ̀tà tari àtàrà Rọ̀mọ̀dọ́nà tó dé wẹ́rẹ́ tó lọ wẹ́rẹ́ yìí náà, ẹ dákun, ẹ jẹ́ á tají o. Nabuwa Muhammad sallallahu alaihi wasallam lójó kọ́ wa lẹ́kọ̀ọ́ ńláńlá ni pé kun fi dunya ka annaka gharib aw abiru sabil. Máa gbáyé bí àlejò ní, má jòkó tẹ́tẹ́rẹ́ yìí, èyí kílé àlìkìyàmà nílé. Wa yaqulu Ibn Umar radiyallahu ta'ala anhu, Ibn Umar bàbá ké hadithi annabi yìí, àtúnwá túmọ̀ rẹ̀ fún wa pé fa idha asbahata fala tantadhir al-masa wa idha amsayta fala tantadhir as-sabah. Bọ́lọ̀mbá ní ojí láàárọ̀ tílẹ̀ mọ́, máa wùwà bẹ́ẹ̀ ni tí ò ní dalẹ́, máa pèsè kalẹ̀ ní Ibn Umar ń wí, kèpé dandan kéèyàn ó kú jọ́nà.
Àmọ́ máa pèpè ara rẹ̀ kalẹ̀ pé tọ́ bọ́bá ìpẹ́rùn iná lòun ó kí kányìn, bọ́bá ìpẹ́ yìí tó ń sọ lọ́rọ̀ iná lòun ó sọ kányìn, kó wọn bá ń dáadáa lọ́dọ̀ Ọlọ́run. Bọ́bá ìpẹ́ rìn tó ń rìn lọ iná lòun ò ní rìn mí mọ́, kó wọn bá ń dáadáa wájú Ọlọ́run. Bó ṣe dáa kéèyàn máa gbáyé nù. Ramadan náà kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí nù. Ọlọ́mọṣẹ́ àjá lè lò kọ́ wájá sọ́pọ̀ ọdún láyé àti láyé rọrùn. Gbogbo àwọn tí wọ́n wà nínú gbèkùn nínú Ramadan títí dàsìkò yìí náà, Olúwa mọ́sà tó wọn kalẹ̀. Ẹni tó ipá rẹ̀ ní gbèkùn tiẹ̀, kọ́dẹ̀ ẹni ó sì gbà ìlówó lọ́wọ́ ní gbèkùn tiẹ̀, ẹni ó sì ṣe páwọn ọ̀tá ní gbèkùn tiẹ̀, ọlọ́mọsà kó gbogbo wọn yọ. Allahumma ansur man nasara hadha ad-din واخذل اللهم من خذل الإسلام والمسلمين. اللهم انصر إخواننا المضطهدين في كل مكان، وانصر إخواننا المظلومين في فلسطين وفي كل مكان. اللهم انصرهم على أعدائهم اليهود الكفرة الضالين. اللهم انصر الإسلام والمسلمين على جميع أعداء الإسلام والمسلمين. اللهم آمنا في أوطاننا، اللهم آمنا في هذه الديار، اللهم آمنا في نيجيريا، اللهم آمنا واغفر ذنوبنا إنك أنت الغفور الرحيم. اللهم اشف مرضانا ومرضى المسلمين، واغفر لموتانا وموتى المسلمين الذين شهدوا لك بالوحدانية ولنبيك بالرسالة وماتوا على ذلك. وصل اللهم وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر،